Yá, mo kí gbogbo ojú tó ń wò mí nílé lóko lẹ́yìn odi. Ṣé àlàáfíà ni mo bá gbogbo yín? Ọdẹ ọdún bí? Mo gbàládùra fún gbogbo ojú tó ń wò mí pé ẹ ò ní ràrìnra o, ẹ ò ní rìn níjó ebi ń pọ̀nà. Àwọn ọmọ yín ò ní jáde àìwọlé lágbára Èdùmàrè. Ọ̀rọ̀ àwọn òjíṣẹ́ Ọlọ́run yìí ni o. Ẹ̀yin àgbà náà lẹ bọ̀ tẹ́ ẹ pa òwe. Ẹ ní egbìnrìn ọ̀tẹ̀ bá a ṣe ń pa ìkan nìkan rú. Èmi ò wá mọ nǹkan tí a fẹ́ ṣe sí ọ̀rọ̀ àwọn òjíṣẹ́ Ọlọ́run yìí mọ́. Níbi tí agbédè yìí, àfi káyà máa tú àṣírí wọn lemọ́lemọ́. Torí pé kí ni àgbàrá òjò wọn kò lóhun onílé wó. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ ni onílé titi wa náà ni kò ní gbà fún un. Táwọn bá sọ wípé àwọn ò ní jáwọ́, àwọn ò ní dẹ̀yìn láti máa pa ọmọlàkejì lẹ́kún, láti máa lu jìbìtì, láti máa hu ìwà burúkú, láti máa fi orúkọ Jésù gba owó lọ́wọ́ àwọn ènìyàn, láti máa fi dóyàwó níyàwó, láti máa fi dó gbogbo ọmọ inú ìjọ. Tó bá sọ pé àwọn ò ní dẹ̀yìn, àwa náà ò ní dẹ̀yìn lẹ́yìn wọn. Ẹ jọ̀ọ́, ǹjẹ́ tún gbọ́ nípa òjíṣẹ́ Ọlọ́run kan tí wọ́n tún ń pè ní AK-47? Òun ni mo tún gbọ́ ìròyìn ẹ̀ tí wọ́n ní sọ wípé òun náà tún fi orúkọ Jésù, ó tún fi ń kó àwọn èèyàn lọ sí Jerusalem, tó sì máa gba owó ribiribi lọ́wọ́ wọn. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ó lè jẹ́ yí pé èèyàn 20 ló gbowó lọ́wọ́ ẹ̀ pé òun kó lọ sí Jerusalem, ó lè jẹ́ pé èèyàn 10 òun ló máa kó lọ. Àwọn èèyàn 10 tó kù, owó wọn yóò di sólò. Bàbá pásítọ̀, prophetess, evangelist, deacon, èmi ò mọ̀ yìí tẹ́ ẹ jẹ́ nínú gbogbo ẹ̀, alias AK-47, èmi ò mọ̀ bí tí ìránṣẹ́ Olúwa, ìránṣẹ́ Jésù Kristi tó ti máa jẹ́ AK-47. Ìbọn làwa mọ̀ tó ń pè ní AK-47. Ṣé ẹ̀yin náà ti mọ̀ wípé ní ìdàkejì ọ̀rọ̀ yẹn, gbájú ẹ̀ náà ń pè bẹ́ẹ̀, àfipá gbowó? Ta ló mọ̀ bóyá AK-47 táwa mọ̀ ní ìbọn yẹn, AK-40 àfọ̀ṣẹ, bóyá òun ló fi ń gbowó lọ́wọ́ àwọn èèyàn? Àwọn òkúkú mọ̀, torí mi ò rí ibi tí òjíṣẹ́ Ọlọ́run ti máa ṣù sí orúkọ tí ò ní rí orúkọ gidi jẹ́. Orúkọ tiẹ̀ wà ń bẹ̀. Ó lè pe rẹ̀ ní evangelist Olúwatóbi, evangelist Tèmítọ́pẹ́, deacon Tèmídayọ̀, pastor Ọlọ́run òṣèbì kan. Lórúkọ gidi bẹ́ẹ̀ yẹn wà. Kò rí orúkọ gidi kan pè mọ́ ara ẹ̀, ó lóhun AK-47. Gbogbo ojú tó wò mí, ṣe ti rí wípé ewu ń bẹ lóko lóńgẹ́ lóńgẹ́ gan fúnra rẹ̀? Ewu ni àwọn òjíṣẹ́ Ọlọ́run wa yìí, a ò mọ ibi tá a máa fi ọ̀rọ̀ wọn tì sí. Torí pé kí ni, kàkà kó sàn lára ọmọ ìyá àjẹ́, níṣẹ́ ló tún fi gbogbo ọmọ bí obìnrin. Ẹyẹ wa ń yí wọnú ẹyẹ. Ó mà ṣe o. Gbogbo ojú tó wò mí, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, kẹ́dẹ̀ bá mi subscribe sílẹ̀ Ilé Global TV. Bákan náà, ẹ comment, kẹ́dẹ̀ share. Ẹ comment, comment yẹn wà most important o. Ẹ comment. Ẹ wá gbọ́ àṣírí pásítọ̀, prophet, deacon AK-47. Èmi ò mọ̀ yìí tó jẹ́ ń bẹ̀ o. Ẹ wá gbọ́.
Àwọn ni wọ́n sì jẹ́ kí irú debate báyìí máa wáyé. Tí babaláwo tàbí oníṣègùn kan tàbí adáhunṣe kan bá ṣe tán láti làwọn síta, you will understand the reason why we are fighting this battle. You will understand. And finally, Fire Nation is not to discredit anybody, but we remain resolute, we remain focused, we remain so strong-headed when it comes to ọjọ́ ọ̀la àwọn ọmọ wa. Kí ni mo sọ? Ọjọ́ ọ̀la àwọn ọmọ wa. Ẹlẹ́hàá Jésù ní tó bá fi lè mú yín tẹ̀lé wá sójú gbangba báyìí, ọmọ àlè ni yín. Tẹ́ bá mọ̀ pé kì í ṣe ọmọ àlè, ẹ send request. Ẹ send request, gbogbo wa wà online báyìí. Àìtí ní pé ká polówó pé máa wá. Èmi àti apologist ti sọ̀rọ̀. Ó dẹ̀ sọ pé kò sí èbú, kò sí kí ni mo lágbà, ẹ máa bọ̀ báyìí. Ṣé bẹ́ẹ̀ mi wá báyìí, ṣé mo bá yín co-host? Mo béèrè ní, ṣé mo bá yín co-host? Ẹ ní wá mọ́.
Ṣe kí ni ẹ ní wá mọ́? Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ defend Bible, ẹ jẹ́ mọ̀ ní comment section kí n gbé yín sókè káwá bẹ̀rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ pé Ọlọ́run pè, ẹ jẹ́ send request, ẹ wá dá question lórí ìpè yín, lórí Bible tẹ́ fi ń ṣe ìpè yín. Àsìkò ti tó kẹ́ wá ṣe léyìí. You didn't send request, ó ní kí wọ́n gbé ẹ sókè. Ẹlẹ́hàá Jésù ìbùdó tí wọ́n lọ. Okay.
Rotimi Daniel. Mr. Rotimi Daniel.
Yes.
Ẹ káàsán.
Ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, mo máa drop ọ̀sẹ̀. Ẹ má bínú. Kí ló dé tí ẹ make mouth ń bíbá? Ṣe bẹ́ẹ̀ ní agreement?
Agreement wo lèmi àti aláyè ẹjọ́ ní? Jẹ́ kí n send chat wá sí ẹ. Ṣé kí n send ẹ̀ ṣe send WhatsApp number ẹ̀ sí ẹ, nọ́mbà mi sí ẹ, nọ́mbà ti tiẹ̀ sí mi.
Ẹ ní ìdá Send WhatsApp number. Agreement yìí ni wípé ẹ máa kó.
Olórí burúkú ni gbogbo yín. Olórí burúkú, àṣírí ni yín. Àṣẹ ẹ̀ láyà, ó là lágìmẹ̀tì, àṣẹ ẹ̀ láyà. Èmi nìkan dá wá sí ọ̀dọ̀ yín bẹ̀yẹn ní àárín ẹ̀yìn bíi pásítọ̀ bíi 50. Náà ẹ̀ fún mi ní agreement wo láti jọ ṣe? Ẹlẹ́hàá Jésù ò ní ṣoríire ní ìjàmbá mi ti jẹun láàárọ̀ yìí. Ẹ̀yin ò lè rádaràdà, ẹ̀yin aṣẹ́wó níjọ. Nonsense. I have a question. Ṣé yín ready láti defend the Bible lẹ́yìn?
Ẹ jẹ́ fún mi ní some few minutes, ẹ jọ̀ọ́.
Okay, ẹ lè bá wa mute.
Àánú fine tí bá ṣe tán, God bless you.
Alright. Tẹ́ bá láwọn tẹ́ dẹ̀ máa gbé wọlé náà, tẹ́ fẹ́ jẹ́ kí wọ́n wá bá wa, ẹ wọ́n wá, ẹ wọ́n wọlé. Èmi lè ní jẹ́ ní àbọ̀ ìgbẹ́ lọ́wọ́ ẹ̀.
Ẹ káàbọ̀ sà, mo pe bàbá AK-47 tẹ̀lé kí n pè é, mo pè àyè tí pàdé máa bèrè lọ́wọ́ ẹ̀, bàbá ìgbà ní balance tí máa rí sí.
Ẹ máa gbọ́.
Ẹ káàbọ̀ sà, mo pe bàbá AK-47 tẹ̀lé kí n pè é, mo pè àyè tí máa bèrè lọ́wọ́ ẹ̀, bàbá ìgbà ní balance tí máa rí sí. Ẹ̀ ó ṣe dé mi sọ èmi nínú mi fẹ́ borúkọ jẹ́ ni mo fẹ́ lọ fẹjọ́ sùn Awíkóńkó, àìpé kẹ́mi lọ gba balance lọ́dọ̀ Awíkóńkó. Wọ́n á ní bàbá jẹ́ kàtà jọ sọ lílé mi pé kọ́ ní fóònù yẹn. Nísìnyí rí o, apẹ́nu wá rí tó bá send ₦5,000 sí mi, mo ní 5,000 ni mo ṣe send ẹ̀ padà sí short account wọn nìyẹn o. Pé owó mi ò ṣe 5,000 o, 500,000 ní balance owó mi tó kù.
Mo mọ̀mọ́ play voice note yìí fún mi. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ẹni tó pèrè ní ìránṣẹ́ Ọlọ́run yìí, ara àwọn tó ń defend the Bible. Ẹ jẹ́ kí n clear again. Máa sọ tó ṣẹlẹ̀ torí tí máa sọ pé mo ń bu àwọn pásítọ̀ ní understand.
Mo pe bàbá AK-47 tẹ̀lé kí n pè é, mo pè àyè tí máa bèrè lọ́wọ́ ẹ̀, bàbá ìgbà ní balance tí máa rí sí. Ẹ̀ ó ṣe dé mi sọ èmi nínú mi fẹ́ borúkọ jẹ́ ni mo fẹ́ lọ fẹjọ́ sùn Awíkóńkó, àìpé kẹ́mi lọ gba balance lọ́dọ̀ Awíkóńkó. Wọ́n ní bàbá jẹ́ kàtà jọ sọ lílé mi pé kọ́ ní fóònù yẹn. Nísìnyí rí o, apẹ́nu wá rí tó bá send ₦5,000 sí mi, mo ní 5,000 ni mo ṣe send ẹ̀ padà sí short account wọn nìyẹn o. Pé owó mi ò ṣe 5,000 o, 500,000 ní balance owó mi tó kù.
Kí ló ṣẹlẹ̀ láàrin arákùnrin yìí pẹ̀lú AK-47? Ẹ jẹ́ á kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀ tó rọ́rọ̀ Jésù náà láti bá wa lè.
Ṣé ń gbọ́ o? Àwọn ìránṣẹ́ Ọlọ́run yín nìyẹn o.
AK-47 ó advertise pé òun fẹ́ kó àwọn èèyàn lọ sí Jerusalem. Mi ì rí AK, mi ì rí bàbá yẹn ní bíbá yìí. Anybody tó bá ready láti authenticate ẹ jẹ́ send comment ní comment section. 5K tiẹ̀ ní Ebola, 5K versus 500,000. Mirabel, ṣé ẹ̀yin fẹ́ authenticate Bible mi? Now, kí ló ṣẹlẹ̀ ní wípé ó
Rárá sà, ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Yes, ẹ kújọ́ mẹ́ta.
Yes ma.
Ẹ jọ, nǹkan àkíyèsí tí mo fẹ́ pè ní pé ṣe rí àwọn tó ní kẹ́ gbé wọn sókè yẹn, wọ́n fẹ́ sọ̀rọ̀. Ẹ̀yin ẹ má já wọn bọ́, ẹ jẹ́ ẹ gbé wọn sókè. We are here for them now. Ẹ jẹ́ kán sọ tiwọn.
Mo ti ní pé kí wọ́n send request.
Bẹ́ẹ̀ ni wọ́n lè fi pé tó ń parọ́ àdéhùn
Wọn Olúwalọ́ Bíọ́dún Elijah, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀rù báwọn pastors yìí fẹ́ Ọlọ́run ni wọ́n ṣe organize pilgrimage. Irọ́ tó tó láyé yìí ó sì ó lè ní gbogbo wọn. I stand here to say it, kan challenge mi. Ó wá sọ fáwọn èèyàn pé òun kó wọn lọ sí Jerusalem. Jerusalem ló ní wọ́n lọ gẹ́gẹ́ bí ọmọ náà. Ó lè charge wọn ní 3 million per person. Nígbà tẹ́ wá dé Jordan, mi mọ̀ bóyá Jordan náà ti ń ṣe visa Jerusalem, mi mọ̀ details ẹ̀. Arákùnrin wà lára àwọn bíi mélòó kan tí wọn ò fún ní visa. Wọn náà dẹ́ confirm ẹ̀ tó rà sọ̀rọ̀. Mo ṣe ní voice note wá dáadáa. Because ọ̀pọ̀ ọ̀nù yẹn máa sọ wípé Rótìmí ń ba gbọ́ọ̀tì àwọn tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Ìránṣẹ́ Ọlọ́run by mouth or by action. Finally, arákùnrin yìí ní òkè lẹ́yìn ìjọ 2 tàbí 3 táwọn ti fún un ní visa, ètò wọn á dẹ̀ máa padà lọ síbi. Ṣé máa fún un ní owó òun padà kó já Yorùbá náà? Kí n má fọ̀rọ̀ gùn, mo rí agreement tí AK-47 ṣe fún arákùnrin yìí. Ó wà bí báyìí. Lórí padà wá sílé. Nígbà tó gbọ́ pé wọ́n ti dé ní orí ilé láti Jerusalem tán lọ. Ìwọ bàbá pásítọ̀ jọ̀ọ́ o. Ń bọ̀, bishop. Finally, oṣù kìíní, oṣù kejì, oṣù kẹta, oṣù kẹrin, oṣù karùn-ún, oṣù gbogbo details wey sọ pé s'account church ló send sí mi. Torí ẹ̀yìn kan ní ń bá gbọ́n tó bàbá ká ní pé lóòótọ́ ni mo fẹ́ bá gbọ́n, ṣé màá lọ bá AK-47 tàjọ máa agree? Ṣé màá lọ bá àbí màá kàn sáré jáde wá máa wá sọ̀rọ̀? Finally, kí ló ṣẹlẹ̀? Wọn ò fún arákùnrin lówó ẹ̀. Ó ní pé tó bá fẹ́ ṣe kó lọ ṣe. Kí ni kan yẹn ṣáà láti gba owó ẹ̀. Kí n ṣáà má fa ọ̀rọ̀ gùn. Mo bẹ̀ arákùnrin wípé tí ó bá lóun fẹ́ san 1 million, yá bá sọ. Finally, mo bá AK-47 sọ̀rọ̀, ó dẹ̀ lóun ti gbọ́ pé òun máa san 1 million, ṣùgbọ́n òun á san lẹ́ẹ̀mejì. Ó dáa, ẹ kọ́kọ́ san iye báyà bí ìjẹ. Lóòótọ́ lóòótọ́, ìjọ kejì pé ó ti san fún 500,000. Ó dẹ̀ kú 500,000. Ìjọ tó máa san 500,000 yẹn, tí ẹ bá wo date, lọ́ọ̀dì 13, ó dẹ̀ sọ wípé oṣù kan péré lòun á fi san 1 million yẹn. Ó san the first 500,000, ó san ní on the 13th of May, which definitely means that 13th of this month ló yẹ kí AK kó ti san ìyókù. Ẹ jọ, kí ló fà á tí gbogbo ẹ̀yin tẹ̀lé orúkọ Jésù tẹ́ fẹ́ wá defend gbogbo rẹ̀? Kí ló dé tẹ̀ ládìí tó gbé rọ́pò ju òótọ́ yìí lọ? Ẹni yẹn wá gbẹ̀gbẹ́ dúró náà ti pé ju oṣù kan lọ. Ibo ni 500,000 tó kù wá? Ẹ̀gbọ́n tárákùnrin yẹn ló sọ. Á ṣe case lórí ọ̀rọ̀ bàbá AK-47, owó òfin àjàsí torí pé àdéhùn làdéhùn jẹ́. Bẹ́ẹ̀ ni ìkan lára àwọn ọ̀rẹ́ bí ọ̀tá, ọ̀tá bí ọ̀rẹ́ tí wọ́n ń sọ pé ọ̀rọ̀ woman tó ní HIV yẹn àti ẹ̀rí nǹkan kan ṣe sí àwọn ògbọ́n kankan mọ́, wọ́n ń badmouth ní káàkiri torí wípé àwọn mọṣẹ́ ṣe, àwọn blogger làwọn, liberationist làwà. Ok.
Mr. Rotimi, I'm done.
Mo ń bọ̀, ok. Bishop Andrew, ó yẹ sáré bá mi ò méjì kẹ́ sọ̀rọ̀.
No, I have a question here.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, ẹni sùúrù.
You are not Bishop Andrew, please. Let me quickly finish. Rotimi, káàárọ̀.
Yes, sir. Yes, sir.
Gbogbo ẹ̀ tó bá ń gbọ́ mi, ẹ̀ka sọ kúrò lẹ́nu bí ẹ bá wà. Ṣé lórí ọ̀rọ̀ pé èèyàn ń lọ Jerusalem ní kò fẹ́ sáré kílẹ̀ ẹ̀rọ kan tí pásọ̀ yẹn pa láàrin yẹn.
Pásítọ̀ tún parọ́.
Kò sẹ́ni tó lọ sí Jerusalem tó gba visa kan tó lọ.
Ló bá tán.
Bàbá ńlá irọ́ ni. Ẹ̀ẹ̀mejì wọ́n ti lọ sí Jerusalem and I went on my own. I was not sponsored by the state government or anything. I went on my own. But Pilgrims Board ló máa kí ẹ̀yìn. Bàbá tó wá kí ẹ̀yìn tán, the only thing that kò máa ṣe ni kẹ́ ra ticket. At the port of entry, ló máa ti access, ló máa ti issue visa fún yín. Wọ́n lè kí stamp báyìí. Wọ́n máa ń print.
Ẹbí ticket ni wọ́n á dẹ̀ gbé ní lọ́wọ́. Ẹ máa rí number of days tó yẹ kẹ́ lò nínú ticket yẹn, and that is it. Wọn kì í gba visa tó kúrò Nàìjíríà. So tí pásítọ̀ ẹ bá sọ pé ẹ wọn ò fún ní visa, àbí wọn gba passport lọ́wọ́ wọn ní wọn fún visa, irọ́ tó jìnnà burúkú sòtọ́ ni, àgbálá irọ́ ni. Nobody goes to Israel on pilgrimage and applies for a visa before they leave Nigeria. It is a lie. But mo ní kí n kò clear láàrin yẹn ṣe gan.
Ẹ ṣé, thank you so much. Ń bọ̀.
Má bínú, mo fà á, mi ò sí lọ́fíìsì. So lágbára náà máa bá check ẹ̀yìn kò ti jáde, má bínú.
Gbogbo àwọn tó ń bá máàtì wa kiri pé ọ̀rọ̀ woman HIV yẹn àti ẹ̀gbọ́n kankan àṣe àgbègbèsẹ̀ kankan, ẹ jẹ́ clear yẹn torí wọ́n fẹ́ ká máa sáré pa
Ẹ má bínú.
Ìta ló ti o.
Ní ẹ̀rọ àti ìṣètò lẹ́yìn tó yẹ kó sign ní ọjọ́ tí wọ́n fún petition yẹn. Tó lọ tí ó múra àbí kí wọ́n máa ń pè é. So from there ó lọ ṣọjọ́ ńlẹ̀. So lágbára náà, lágbára náà. Màá wò Friday, bóyá ti di Friday kò tí slab tó yẹ kó dé ní Tuesday, ó yẹ kó dé nínú ọjọ́ àti tí Friday yẹ ká gbà tó wá. Ó gbọ́ sígbà tó pípẹ́ múra ní, so ẹ má bínú. Ẹni yẹn náà ti pè mí, ẹ má worry, ẹ jẹ́ ká wò ó yẹ ká gbà títí Friday lágbára náà.
Ẹ ṣe ìyàwó. All right, okay, I have a question. Ṣé ti wà bẹ́ẹ̀? Ẹ on mute. I have a question.
Mo ti lọ.
Ṣé ẹ fẹ́ wá authenticate Bible ni àbí kí lẹ fẹ́ ṣe?
Actually náà, lórí ọ̀rọ̀ tí ọ̀rọ̀ lórí tí our brothers tí wọ́n tán ní meeting pẹ̀lú yín.
Yá, òun lẹ gbọ́ tí Rotimi Daniel sọ yẹn pẹ̀lú bọ̀bọ̀ tí AK-47 tó gba 3 million lọ́wọ́ ẹ̀. If there's any information tó bá tún jáde lẹ́yìn ìbò tí mo gbọ́ ṣá pé wọ́n ní máa yẹn ti padà san owó yẹn nígbà tí ọ̀rọ̀ yẹn ti fẹ́ di ariwo. Ẹ jọ, ṣé ìránṣẹ́ Ọlọ́run náà ní ká pè é léyìí? Ṣé ìránṣẹ́ Ọlọ́run náà ní ká pè é léyìí tó ń fi orúkọ Jerusalem, orúkọ Jésù tó fi ń gbowó lọ́wọ́ àwọn èèyàn? Ọ̀hún dẹ̀ fẹ́ nìyẹn ní visa nìyẹn. Ẹni yẹn dẹ̀ wá padà bẹ ẹjọ́ ṣe agreement pé o máa dá owó ẹ̀ padà fún. Ìgbà tó o fún ẹni yẹn lọ fẹjọ́ sùn ẹni tó tún ju òun náà lọ. Ẹni yẹn wá pè é, ó wá lọ sọ wípé white ẹni yẹn ṣe máa lọ fẹjọ́ sùn Rotimi Daniel pé kó lọ gbowó ẹ̀ lọ́wọ́ Rotimi Daniel náà. Nísìn ọ̀rọ̀ ẹ̀ dé tánsìn, ṣé àṣírí tó ti tú ṣó tún lè bò mọ́? Gbogbo ikú tó ń wò mí, ẹ bá mi ṣèyẹn lé ní èjì. Bẹ́ẹ̀ náà la tún rí bàbá kan tó tún confess bí ó ṣe ń ta omi òkú fún àwọn pásítọ̀. Ṣe ti rí wípé àwọn pásítọ̀ wa yìí, ah, kò síbi tí wọ́n fẹ́ wá agbára dé o, lórí wípé kó sá máa kó àwọn èrò jọ láti máa lù wọ́n ní jìbìtì yìí náà? Because tó bá yẹ pé lórúkọ Jésù náà ni, àbí Jésù lẹ́ ń ṣiṣẹ́ fún, àbọ́lọ́hun lẹ́ ń pèrò sọ́kọ̀ fún, èwo la dé máa go extra mile? Èwo la dé máa lọ ṣoògùn? Èwo la dé máa lọ ṣe awórò? Èwo la dé máa lọ wá agbára káàkiri láti fi kó èrò jọ? À ń Bíbélì dẹ̀ sọ, ó ní ọ̀pọ̀ la pè, díẹ̀ la ó rí. Bíbélì ò sọ wípé ẹ fi agídí kẹ́ ẹ fi mú wọn, ẹ fi tìpátìkúùkù kẹ́ ẹ fi kó wọn jọ. Bíbélì ò sọ bẹ́ẹ̀ o. Mi ò rí bí tí Bíbélì ti sọ o. Bíbélì fún ara ẹ̀ gan fìdí ẹ̀ múlẹ̀ pé ẹ Jésù, ọ̀pọ̀ ló pé, díẹ̀ ló máa wà. Kí ló dé tẹ́yin pásítọ̀ yìí tí ẹ̀ ṣe dúró sí orí májẹ̀mú yìí? Kí ló dé tí ẹ̀ ṣe dúró sí orí ìpè yìí pé ok, ẹ ṣe wọn bá tẹ́ ẹ bá lè ṣe, àwọn tó bá yọjú a jẹ́ wípé àwọn tá a fẹ́ gbàlà nìyẹn? Irọ́ o, kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ títí yín o. Ẹ wá go extra mile, ẹ tún wá bá débi wípé ẹ tún ń gba omi òkú, ẹ tún fi ń ṣiṣẹ́ nínú ṣọ́ọ̀ṣì. Ẹ bàbá yìí confess, ó lóun lòun ń ta omi òkú fún wọn. Can you imagine? Kí náà ń fomi òkú ṣe? Èmi ò mọ nǹkan tí àwọn òjíṣẹ́ Ọlọ́run yìí tó ń fi omi òkú ṣe nínú ìjọ Ọlọ́run. Bàbá yìí, orí àìsàn ló wà tó ti ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, orí àìsàn ló wà tó ti ń kà bòlòbòlò bó ṣe ń ta omi òkú fún àwọn òjíṣẹ́ Ọlọ́run. Àwọn kan lè ní irọ́ ló ń pa. Báwo ló ṣe gbọ́? Ẹ̀yin náà ẹ wá gbọ́.
Òní ẹ̀yin náà wà. Ẹ wo, ẹ já máa ṣayé rẹ̀ ká.
Gbáyé rẹ̀ nítorí àtúbọ̀tán.
Àbí?
There's something that they call karma. Karma is real.
Àwọn orí ilé o.
But kò kí yé àwọn èèyàn. And they don't want to understand.
Ká má sí rí ilé o.
Bẹ́ẹ̀ bá ṣe rẹ̀, ẹ bá ń bẹ̀. Bẹ́ẹ̀ ṣe ibi, ẹ bá ń bẹ̀.
Ẹ bá.
Èwo ló wá pé yín jù nínú kẹ́ ẹ ṣe rẹ̀, kẹ́ ẹ ṣe ibi?
Àbí kẹ́ ẹ ṣe bí?
Because méjèèjì ẹ ó bá ń bẹ̀. So it's better ẹ ṣe rere kẹ́ ẹ lè ní ẹ̀yìn ọ̀la. Kí àtúbọ̀tán yín kó lè dára, kẹ́ ẹ lè jẹ gbádùn ayé yín, kẹ́ ẹ mọ́ bá jẹ́ káwọn ọmọ yín kan inherit bad things, kẹ́ ẹ mọ́ gbé nǹkan míì lé àwọn ọmọ yín lọ́wọ́. Ayé eré dára. Ṣé bóun ní ti bàbá yìí tó máa ń ta omi òkú fáwọn ìránṣẹ́ Ọlọ́run, fáwọn míì náà? Ṣé ìránṣẹ́ Ọlọ́run nìkan?
Ṣé ẹ ti gbọ́?
Ó yẹ pé nǹkan tó emphasize lórí ẹ̀ gangan nìyẹn tó yẹ káwọn èèyàn máa sọ̀rọ̀.
Ìránṣẹ́ Ọlọ́run.
Ṣé bọ́jọ́ wọn ti dé báyìí? Wọ́n wà ní ìbúlẹ̀ ní ipò àìsàn báyìí. Ìdùbúlẹ̀ àìsàn náà wà. Ṣẹ́rí, a sì máa ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ń trend lọ́wọ́lọ́wọ́ lọ́rọ̀ Prophet Olúwalọ́ àti ìyàwó wọn. And my emphasis will actually go on to the ìyàwó and àwọn ọmọ àti family. Ṣẹ́rí, lórí ìmọ̀ ọmọ kékeré ti tèmi o. Ṣẹ́rí, níròrí ọmọdé tèmi, èmi ò rò wípé ó yẹ ká really center ọ̀rọ̀ lọ sọ́dọ̀ bàbá Olúwalọ́. Ṣùgbọ́n mo ṣì ń bọ́rọ̀ bọ̀nà mẹ́yẹ bọ̀ lápò. Alright. So ẹ jẹ́ ká wo ti bàbá tí wọ́n ní wípé wọ́n ń ta omi òkú fún àwọn ìránṣẹ́ Ọlọ́run, fún àwọn pásítọ̀.
Ó mà ṣe o.
Ṣé nǹkan tó dáa ni?
Ó mà ṣe o.
Ayé ti wá di nǹkan míì tó jẹ́ wípé àwọn èèyàn ò ṣe ẹ̀rọ, kò sí nǹkan kan, wọn ò mọ̀ pé ebi ń pọmọ ẹnìkan kan.
Bámúbámú ni mo yó.
Tí wọ́n bá ti wà okay, tí everything bá ti feel right with them, they don't care about other people. Bóyá nǹkan ṣe wọ́n ní o, bóyá wọ́n ṣe kinní kan ní o, it's not their business. Káwọn ṣáà ti wà lálàáfíà, kan ti máa jó, kan ti máa yọ̀tọ̀ mi. Wọn ò dẹ̀ rántí àtúbọ̀tán, wọn ò rántí ọjọ́ ọ̀la. Nǹkan tí ò yé wọn ni wípé nǹkan tó o bá ṣe, òun ló gbà.
Bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, bó o ṣe eré, wàá gbà, bó o ṣe burúkú, wàá gbà. Kí ló wá béèrè nínú ibi àti ire? Kó o ṣe rere ni. Ẹ já lọ wo fọ́nrán níbi tí bàbá yìí ti ń jẹ́wọ́, tó ti ń sọ̀rọ̀. Ẹ wá wo ipò tí bàbá yìí wà. Ó lágbára gan ni. Mò ń bọ̀ náà, mi ò tí ì dé.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ béèrè fọ́nrán bàbá tí ó ń ta omi òkú tó ń ṣiṣẹ́ ní mọ́ṣúárì, òun rèé.
We wash the dead body for gallon, we got the set the water.
Hotel.
Protect the buyer. Restaurant sef dey come. For pastor
Pastor sef dey come buy dead body water from your hand.
Person part, he don even run mad. They wash the dead body for gallon, we got the set the water, the buyer. Restaurant sef dey come. For pastor
Pastor sef dey come buy dead body water from your hand.
Person.
Ọlọ́run ayé àtijọ́ ní pẹ́ kó tó mú yàn. Bàbá náà ti wà nínú àìsàn kan tó jẹ́ pé kò sẹ́ni tó mọ tó ń ṣe o. Ẹ̀rẹ́ ní tó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ń bẹ̀ wọ́n sí imú ọmọ rẹ̀ pàápàá. Kódà wọ́n wò pé Ọlọ́run ọba dé, tọ́lọ́run ọba bá lòun dé, gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣèbàjẹ́, tẹ̀ lérò pé ẹ bò ó, tẹ̀ lérò pé ẹ fi pamọ́, ọjọ́ tọ́lọ́run bá lòun dé, gbogbo ayé ni yóò mọ ohun tẹ̀ ẹ̀ sì ti lè fi jóná.
Ṣẹ́yìn náà ti wá rí báyìí. Ẹ wo ipò tí máa yìí wà.
Ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn o, ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn. Bàbá yẹn fúnra rẹ̀ náà ló sọ̀rọ̀ yẹn o. Ó ní àwọn máa wash dead body. Táwọn bá ti wash omi ara ẹ̀ tán, àwọn máa rọ́ sínú gallon, àwọn máa ń tà fún àwọn pásítọ̀. Actually náà, wọ́n ní kò ń ṣe pásítọ̀ nìkan ló ń tà fún. Wọ́n ní but àwọn tó bèsì lé lórí jù, àwọn tó ń bẹ̀ níṣẹ́ yẹn jù, àwọn tó ń tà fún jù, àwọn pásítọ̀ ni. Ẹ jọ, láàrin èmi àti yín, kí ni pásítọ̀ ń fi omi òkú ṣe? Kí ni pásítọ̀ ní í ṣe pẹ̀lú omi òkú?
Ṣó wà nínú doctrine Kìrìsìtẹ́nì ni? Àbóhun náà fi ń ṣe anointing oil? Àbóhun náà ń pò mọ́ anointing oil fún ah, gbogbo ẹ má jẹ́ kí n sọ kí gbogbo ẹ̀yin, torí mi náà wà nù wọn. Gbogbo àwa tá à ń gba nǹkan lọ́wọ́ pásítọ̀, òróró ni o, ọṣẹ ni o, kinní kan ni o, igbá kan ni o, ah, gbomi wá kábẹ́ ṣàdúrà sí o, mọ nǹkan tó ti bù sínú omi fún ẹ. Lọ ra lọ́fíńdà kan wá kábẹ́ ṣàdúrà sí o, mọ nǹkan tó ti bù sínú lọ́fíńdà ẹ. Mo ń lọ ńjọ́ kan ní Òṣòdì, lady yẹn dẹ̀ kọjá ní ara mi. Tẹ́ bá rí bí gbogbo ara lady yẹn ṣe ń rùn, kò, in fact, lọ́fíńdà yẹn ti thick jù, mo fẹ́ lè máa bì. Mo dẹ̀ mọ̀ wípé tó bá máa wà lọ, tó bá máa wà bọ̀, ó lọ gbà lọ́wọ́ àwọn pásítọ̀ náà ni. Wọ́n á ní kó máa lò jáde. Wọ́n lè ní ìṣẹ́gun ni, wọ́n lè ní ìràpadà ni, wọ́n lè ní ó ń lé kinní kan ni, ó ń lóṣó, ó ń lájẹ ni. Mo dẹ̀ mọ̀ wípé tí woman tí mo sọ yìí tó bá jókòó sínú bọ́ọ̀sì pẹ̀lú àwọn èèyàn, àwọn èèyàn ò ní gbádùn ara wọn títí wọ́n máa fi débi tó ń lọ. Tó fi mú èmi tí mo kọjá lẹ́gbẹ̀ẹ́, òórùn yẹn thick. Ọlọ́run ló mọ nǹkan tó ń bù sínú lọ́fíńdà. Ó dàbí lọ́fíńdà tó máa ń dà sí òkú lára kó tó sin wọ́n yẹn. Ó ti thick jù. Ẹ jọ, kí ló jíṣẹ́ Ọlọ́run fomi òkú ṣe? Ìbéèrè rẹ̀ lọ́wọ́ èmi àti yín. Comment bóyá ẹ lè mọ nǹkan tó ń fomi òkú ṣe. Ẹ jọ, èmi béèrè ni o, bóyá mo lè rẹni tó lè dà mí lóhùn. Kí ni pastor, a whole pastor, tó ń fomi òkú ṣe? Ẹ jọ, ṣó ní ṣe pẹ̀lú ìlànà Kìrìsìtẹ́nì? Àbá bárò ẹ̀rí lọ́wọ́ Jésù? Tẹ́nìkan bá wá jáde tó bá wá sọ pé àwọn pásítọ̀ yìí wọ́n ń parọ́ tàn wá jẹ, wọ́n ń lù wá ń jìbìtì ni, àwọn kan á tún sì máa tún jáde náà wípé wọ́n fẹ́ fa ìránṣẹ́ Ọlọ́run wálẹ̀ ni. Ṣé bọ́n ṣe ń fa ìránṣẹ́ Ọlọ́run wálẹ̀ náà nìyẹn? Ṣé léyìí ló ń jẹ́ pé wọ́n ń fa ìránṣẹ́ Ọlọ́run wálẹ̀? Ah, ó máa ga o, ó máa ga fún gbogbo àwọn tó jẹ́ wípé tá a bá ti ń sọ òtítọ́ ọ̀rọ̀ báyìí, wọ́n á la fẹ́ fa ìránṣẹ́ Ọlọ́run wálẹ̀ ni. Okay now, nísìnyí, irú àwọn pásítọ̀ tó ń gba omi òkú yẹn, ta la mọ̀ tí wọ́n ti fi omi òkú yìí ba ayé ẹ̀jẹ̀? Ta la mọ̀ tí wọ́n ti fi omi òkú yìí gba àsìkí ẹ̀? Ta la mọ̀ títí tí wọ́n ti fi omi òkú yìí tó ti fi gba ire ayé ẹ̀? Ta la mọ̀ ẹ́? For God's sake, ta la mọ̀? Ah, àfi kọ́kọ́ lọ́hún ṣọ́ wa o, àfi kọ́ lọ́hún ṣọ́ wa. Ọlọ́run, Ọlọ́run ọba nìkan ló lè gbà wá lọ́wọ́ àwọn òjíṣẹ́ Ọlọ́run yìí. Àdẹ̀ sọ, à ń sọ, à ń sọ. Èmi dẹ̀ mọ̀ wípé tá a bá yé sọ, tí a bá yé sọ ẹ, àwọn náà jáwọ́. Àtẹ̀tún ti gbọ́ níbì kan, wọ́n ní wọn ò tún dúró ní Nàìjíríà wọn báyìí sìn. Wọ́n ló ké ẹ̀, wọ́n ní Kotonu side, Benin side, òun ni wọ́n tún lọ sìn tí wọ́n tún ti lọ ń gba oògùn. Ṣètì rójú ayé? Ẹ ti rí i pé wọ́n tún ti dúró pé àní tẹ̀yìn Nàìjíríà, ẹ̀yin babaláwo Nàìjíríà, ẹ̀yin oníṣègùn Nàìjíríà, tẹ́ ẹ bá tún sì dúró nídúró wípé ẹ ní ṣe oògùn fáwọn ọmọ, àwọn àtún lọ sílùú bòmíì. Lórí ta ni wọ́n ṣe ń lọ bẹ̀? Lórí àwọn ọmọ Nàìjíríà yìí náà ni o, lórí èmi àti yín náà ni o, lórí èmi àti yín náà ni o. Kán lè control wa, kán lè manipulate wa, kán lè sọ wípé Ọlọ́run ń ṣiṣẹ́ ìyanu. Lórí èmi àti yín náà ni o. Ẹ̀kàn rẹ lómi báyìí, gbogbo didi salary ẹ̀ ó dọ̀dọ̀ pásítọ̀. Kódà àwọn obìnrin ni wọ́n bọ́ sí ìgbèkùn yìí jù. Àwọn obìnrin ni, táwọn ọkùnrin ò tiẹ̀ pọ̀, àwọn obìnrin ló pọ̀ jù tó bọ́ sínú ìgbèkùn yìí. Ah, gbogbo ojú tó ń wò mí, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, kẹ́ẹ̀dẹ̀ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV. Ẹ share fídíò yìí o, kẹ́ẹ̀dẹ̀ comment. Ẹ jọ̀ọ́, láàrin èmi àti yín, kí ni pásítọ̀ ń fomi òkú ṣe? Kí ni wòlíì ń fomi òkú ṣe? Ẹ àìmọye àwọn tó ti máa gbé omi òkú yẹn fún mu o. Ah, Olúwa o, ṣàánú wa o. Gbogbo àwọn tó wà nínú ìgbèkùn yìí, Olúwa, tú wọn sílẹ̀ o, tú wọn sílẹ̀ o. Òun lẹ̀ ń gbọ́ yìí o. Tó bá dẹ̀ tún wù yín kẹ́ ẹ tún sọ pé na lie, na lie, na lie. Ó dijọ́ tẹ́ ẹ bá rí na true kẹ́ ẹ tó believe. Mi ò ní sọ jù báyìí lọ. Ẹ bá mi share fídíò yìí. Mo tún.